Ṣeré. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ààyè ọpẹ́ yọ. Ṣó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá? Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa fi máa yọ. Èwo ni mo mú wá fún ọlọ́jọ́ títí òní wípé kémi àti yín kájọ ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe.
The lady above is called Dr. Fortune Gomo, a Zimbabwean woman who was murdered on Saturday, the 5th of July, in Scotland, Dundee. And she was fatally stabbed by two white males when she was with her 10-year-old daughter. And according to initial reports, the attack took place in a public area in Dundee City. And it is sad that we are having to report this on a period that we have been calling for the state, for the government and the police to put in place the right sort of procedures and protective measures for women. Black women are not safe. This country has become rampant with racism and cruelty. I was just telling you a few days ago that I was also attacked by a group of white men who threatened me on Friday, the 4th of July. We need to take action. I'm asking all black people in Northern Ireland to be vigilant because the racism is rampant and the police and the politicians are not doing what they should be doing.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Good morning, my fellow Nigerians. I am talking to you as a fellow Nigerian. I don't want to be emotional, sorry. I am directing my video to the President of Nigeria, President Bola Ahmed Tinubu. And I'm directing my video to Tunde Ednut and VDM, Very Dark Man. I am been going through series of depression and mental health since last year. The Muslims and Arewa people, I won't say all of them, but majority of them have been dragging me up and down, bullying me up and down just because of one mistake. I don't know how my nude video resurfaced online, but some group of people have been posting it since last year. They've been threatening me with my video. They've been threatening me, saying nasty things about me. I was not the one that published that video. I was not the one that sent that video to people. But people have been misjudging me, calling me names because of that same video. People have been oppressing me. People have been insulting me. People have been dragging me just like that. What did I do? Am I the only human being on earth that have made mistake in this life? Why is it that the Muslims always have this problem? They always have this mentality of cursing and swearing insult on an innocent woman. If you made a mistake and you're a woman, they will be pointing all the blames on you. Where are the people that post my video? Are they not the real culprits? No, they are not. I am the culprit. You post my video is the audacity for me. You bully me for one good year. When you guys were bullying me, I was busy locking myself in my room for one good year. Do you know how I was living? Do you know how I'm living? You don't know. I cry every day before going to bed. I cry every blessed day before going to bed. Where are you? Where is the justice in the north?
That how your religion is teaching you to oppress a woman, a harmless woman? What did I do to you people? Tell me, what is my crime? Tell me. My only crime is God has created me in the north. That is the only crime I did to you people. But I did not do anything to you people. I can't even come out and talk freely. People will stop dragging me and bullying me online. Why? Am I not a human being like all of you? What did I do to you? Tell me. Am I not a human being and a Muslim just like you? Is that how your religion teach you? Is that the teaching of the prophet? If they talk, you will start saying you're a Muslim, you're a Muslim, you're a Muslim. I'm so sorry to say, with the kind of Muslims you're breeding nowadays, I'm so sorry. I'm so sorry. I reserve my comment. You people have been oppressing a harmless woman just because a picture. You don't even have a complete video. You don't even have a complete video of someone having sex with me, but you've already tagged me a porn star, oppressing me for one good years, a woman. Now, recently, something that happened last year. Recently, one Hausa movie guy, Hausa from Kannywood, have opened the case. It happened last year. He did not advise me since last year. He did not advise me. He did not say anything. He's bringing it today because he's the king of the world. He did not advise me since last year. It is this year that he's bringing up the video that he has my nude videos. Well, don't worry. If the Arewa people will not get justice for me, Nigerian people will get justice for me. Tunde Ednut, I want you to get justice for me. Very Dark Man, I want you to get justice for me. President Bola Ahmed Tinubu, I want you to get justice for me. People are oppressed. I'm dealing with every mental issues. I've not been myself. I've not been sleeping. I've not been eating to be happy. Well, thank you. Thank you so much. And thank you, Arewa, for not speaking for me. Thank you, Arewa, for destroying my life. You've been destroying your children. Arewa have been destroying their children from the killings to the blackmail and everything. Well, thank you so much, Arewa people. That's the only thing I will say to you.
Ẹ̀yin rí dà.
Saudi ti ṣe òfin jáde fún gbogbo ọkọ̀ aeroplane tó jẹ́ ti airline Saudi
Ṣé ń gbọ́?
wípé ẹnikẹ́ni tó bá ní visa Amẹ́ríkà
Ṣé ń gbọ́?
àbí visa UK àbí Schengen visa tó ti lò ó, tó lọ, tó darí, tó ní lọ́wọ́, tó valid, tó bá ti dé ìdí ọkọ̀ bẹ̀ wípé òun fẹ́ wọnú Saudi, ó kàn máa gbé bọ̀.
Ṣé ń gbọ́? Máa gbọ́. Ṣé ń gbọ́?
Kò nídìí kó gba visa.
Allahu akbar. Ah ah.
Kò nídìí kó gba visa. Tourist visa ni ó gbà. Tó bá ti dẹnu bodè, àwọn ò fún ní visa àìdá oṣù 3 àbóṣù 6 àbọ́dún kan.
Ṣé ń gbọ́?
Allahu akbar.
So ibikíbi nínú Saudi ló lè wọ̀.
Ṣé ń gbọ́?
Allahu akbar.
So èyí tí wọ́n fi ń wí pé tó bá fẹ́ wọ Mọ́kà, tó ń sọ pé láyé dòkóló ha gẹ́rù Muslim, kò sí yẹn mọ́ o.
Muslim. Ṣé ń gbọ́?
Buddhist pẹ̀lú aṣọ ẹ̀, ó lè wọnú Kaaba.
Ṣé ń gbọ́?
Àbí tourist ni, visa tourism ló wà lọ́wọ́ ẹ̀, kò síbi tí ó lè wọ̀. So obìnrin tó ṣírí lẹ̀ ará Amẹ́ríkà tó jẹ́ kiriyó, tó jẹ́ kèfèrí, tí ò ní ẹ̀sìn, tí ò ó lè wọnú haram.
Ṣé ń gbọ́?
Ah, ó ṣe tourist ni.
Ṣé ń gbọ́? Ah! Ẹ rí ṣe ti gbọ́ báyìí? Bàbá ń sọ fún yín wípé Saudi Arabia, wọ́n ti já, they have left you behind. Gbogbo ẹ̀yẹn rú yìí, Àga ẹ̀yin ẹrú tẹ̀sí sọ pé ah, Saudi ni ilé Ọlọ́run, Saudi ni ilé Àláwù, Saudi ni kíní kan, Saudi ni ilẹ̀ mímọ́. Ṣe rí mùdírù yín, òun ló ń sọ̀rọ̀ yìí, Babalágége rè, mùdírù Markaz Adam Al-Ilory. Wọ́n kàn máa ń dùn mí gbà mí pé máa yí kò ń ṣe Yorùbá, because many times máa ń rí wọn tó máa ń fẹ́ sòótọ́ ọ̀rọ̀, máa ń fẹ́ sòótọ́. Many times wọ́n kàn máa ń kàmílà pé kò ń ṣe Yorùbá ni, Fúlàní ni. Ọlọ́run máa ń dùn mí. But then nǹkan tó sọ mí kò parọ́ rárá, wọn parọ́. Saudi ti open fún anybody láti wá ṣe tourism. Saudi is all about the business now. Saudi ti understand wípé gbogbo àwọn òfin ṣẹ̀ríà, àwọn òfin ayé àtijọ́, mùsùlùmí nìkan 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 máa wá sí Saudi yẹn ti kọjá. Ayé ti ń yí. Ẹni tó bá dẹ̀ máa báyé yí, tó bá fẹ́ gbádùn ayé, tó fẹ́ ní ìlọsíwájú nínú ayé, wàá ní láti bá gbogbo àwọn ìlú míì ṣe láì wo ẹ̀sìn tí wọ́n bá ń ṣe lù yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ Kiriyó Christian, tó bá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá jẹ́ Buddhist, ẹni ẹ̀sìn tó bá máa ṣe, so far tó bá ti ní visa tí wọ́n sọ pé òun láti ní Schengen visa yẹn, àbó wá láti Europe, o lè wọlé, o lè wọ Saudi, àti o lè wọ tó bá wọ̀ ní Saudi. Owó, generating of wealth, òun ní Saudi wà after nsìn tí wọ́n ti ń gba àwọn ẹlẹ́bọ láàyè láti wọnú ìlú wọn. In fact, America gan ló ń ṣọ́ Kaaba fún wọn. America ló ń protect Kaaba fún wọn in exchange for oil. Àwọn ẹlẹ́bọ ló ń ṣọ́ àláwò wọn àti òkúta dúdú yẹn. Amẹ́ríkà. Ẹ̀yẹ́ rí, ẹ rí, ẹ sọjí. Islam, Islam, Saudi gan ò gbé Islam sórí mọ́. Wọ́n ti pa Islam systematically. Ẹ̀yin lè mọ̀ ẹ ayé ìgbà kan máa ní kinní kan kinní kan, Muslim nìkan ló lè wọ Saudi, but nísìn yóò anybody lè wọ Saudi so far tó bá ti ní owó ẹ̀dá tó lè ní the requirement, which is the visa, Schengen visa and other requirements. Unfortunately, àwa Nàìjíríà, wọ́n ti lé wa pa, wọ́n ti lé àwa Nigerians pa láti Saudi. Àwọn aláwọ̀ dúdú, wọn kà wá kún tiwa, wa ẹrú ni wá. Àwọn ilé wọ́n ti ní ká máa lọ, ká máa wọ̀ lu ọmọ, àfi tá a bá fẹ́ ṣe àjà o, tá a bá ní 50 million tá a fẹ́ ná. So it's all about the money, it's all about the riches of Saudi Arabia now. Wọ́n dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ní owó ló lè ṣe kíni, ló lè develop ìlú ẹ̀. Ọ̀nà táwọn dẹ̀ ń gbà rówó nìyẹn sìn, tourism. Kàkà kẹ́yìn invest sínú spirituality tiyín tó jẹ́ ìṣẹ̀ṣe tiyín, kẹ́ invest owó yín, kẹ́ develop ẹ̀, kí àwọn tourists from other countries náà lè máa wá láti wá bá yín ṣe, tí wọ́n á kó wọn wá. Ẹ̀ ṣe yẹn, ó pè yín kẹ́ máa kó 15 million, 10 million láti máa lọ fún umrah àbí hajj. Babaláyé lélẹ̀ is a well-known sheikh from Ìlọrin, ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó popular gan, ó dẹ̀ ní influence. Òun ló sọ ọ̀rọ̀ yìí. Islam ti nílẹ̀ káàárọ̀ oòjíire kò lè develop ilẹ̀ Yorùbá. Islam tẹ́ ń ṣe káàárọ̀ oòjíire, Saudi lè fi ń develop. Ah, ẹ̀ rí, ẹ̀ rí, kọlọ̀ ń jẹ́ ẹ̀gbọ́n.
Ẹ̀yẹn rí rà, breaking news: àwọn àáfàá Fúlàní Ìlọrin, wọ́n ti gbé Dr. Sharafadeen Gbadebo Raji, wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ ní Ìlọrin fún wáàsí tí wọ́n ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́ nígbà ọdún iléyà. Tẹ́ ẹ bá rántí nígbà yẹn, Dr. Sharafadeen ó ṣe lecture nígbà yẹn tó wá ń béèrè lọ́wọ́ ọmọlé kí ó tó wá láti Ìlọrin wípé ṣé lóòótọ́ ni wípé wọ́n máa ń ṣe ẹbọ nílọrin, tí àwọn ọmọlé kí ó mẹ́ta yẹn tí wọ́n dẹ̀ sọ wípé lóòótọ́ ni wọ́n máa ń ṣe ẹbọ nílọrin. Tẹ́ ẹ bá tún rántí wípé àwọn ọmọlé kí ó mẹ́ta yẹn, wọ́n tún wá padà wá síwájú kámẹ́rà, wọ́n wá ń sọ wípé à, irọ́ làwọn pa ní lecture Dr. Sharafadeen Gbadebo Raji pé wọn kì í ṣẹbọ nílọrin. Ọ̀pọ̀ nínú àwọn àáfàá tó wà ńlọrin náà lẹ́ni wọ́n ti jáde wá tó ti wá debunk ẹ̀. Àmọ́ nísìnyí báyìí, ìròyìn tó ń jà rìnrìn lọ́wọ́ báyìí ni pé àwọn àáfàá Fúlàní Ìlọrin o, wọ́n ti gbé Dr. Sharafadeen Gbadebo Raji, wọ́n ti gbé wọn lọ sílé ẹjọ́ nílùú Ìlọrin. Ẹ̀sùn tí wọ́n dẹ̀ fi kàn wọ́n rèé. Wọ́n ní direct criminal complaints under section 96, 97, 113, 114, 392, 393 and 417 of the Penal Code Law against Adam Abdulrauf, Ibrahim Abdulwasiu and Dr. Sharafadeen Gbadebo Raji for criminal conspiracy, defamation, disturbance of public peace, inciting disturbance, injurious falsehood and exciting hatred between classes. So wọ́n ti gbé Dr. Sharafadeen báyìí lọ sí ilé ẹjọ́ ní ìlú Ìlọrin fún defamation of character, which is the major accusation. Now, ṣe ti rí báyìí, ẹ rí ẹ̀wọ̀n kan táwọn àfáà yẹn tó ń fira wọn ṣe. Ẹ wo báwọn àfáà bọ́ ṣe ń fira wọn ṣe lẹ́yà.
Dr. Sharafadeen fúnra rẹ̀ ló béèrè lọ́wọ́ àwọn ọmọ Ìlọrin, àwọn ọmọ ilé Ìlọrin tó wá sí wáàsí ẹ̀ lÓgbómọ̀ṣọ́ wípé ṣé lóòótọ́ lẹ̀ ń ṣe ẹbọ ní ìlú Ìlọrin? Àwọn ọmọ Ìlọrin tẹ́ pé ọmọ Ìlọrin ni wọ́n, ọmọ Fúlàní Ìlọrin ni wọ́n, wọ́n dẹ̀ confirm pé lóòótọ́ ni à ń ṣẹbọ ní ìlú Ìlọrin o. Wọ́n Sharafadeen lẹ́nu ok, ó dẹ̀ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ tún fún wọn lẹ́bùn. Ẹ̀yin àfáà Fúlàní Ìlọrin, ẹ dẹ̀ jáde pẹ̀lú àbòsí tẹ máa ṣe, àwọn alábòsí náà ní ẹ jáde pé ẹ dẹ̀ debunk ẹ pé àwọn ò kí ń ṣẹbọ ní ìlú Ìlọrin o. Ẹ tún wá later wà lọ gbé Dr. Sharafadeen lọ sí ilé ẹjọ́, ẹ tún sue ẹ lọ court. Ṣé ẹ̀sìn lẹ́ ń ṣe yìí báyìí? Ṣé ẹ̀sìn lélẹ̀? Ẹ gbé lọ fún defamation of character. Ẹ̀mí ìdáríjì kan báyìí ẹ̀ tí ẹ̀ ní ẹ̀ lẹ́mí ìdáríjì kan báyìí. Ẹ̀yẹ rí ṣe ti rí, ẹ wo bí ẹ wo báwọn ẹ̀sìn tẹ́ ẹ̀ ṣe sọ pé ẹ lẹ́mí ìdáríjì, ẹ wá ń gbéra yín lọ court. Ẹ̀ wọ́n gbé ta lọ́nà lọ court nígbà náà nìyẹn, ẹ gbé lọ court. Ìyá Akéwùgbà Gold náà bó ṣe gbé Alájà Kaola lọ sí court yẹn lórí pé defamation of character náà nìyẹn. Ẹ wá fẹ́ máa fi court ó ṣe wá jẹ́ court Ìlọrin yẹn gangan lẹ́gbẹ́ lọ, ó ṣe wá jẹ́ court Ìlọrin lórí pé ẹ ti mọ̀ pé bí ṣẹ̀ríà ni wọ́n ń ṣe ní court Ìlọrin. Ẹ̀yẹ rí, ẹ wo bóun yìí kẹ́ má fọra yín brain ẹ kọ́ ló ń jẹ́.
Wò yìí, ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ́yìí, ṣùgbọ́n o, nǹkan tẹ́mi fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé tó bá jẹ́ wípé lórí ọ̀rọ̀ wípé ìyà ń jẹ ọmọ kóòtù òjíire, wàhálà ń bọ̀, ó dẹ̀ ti dé, làwọn ẹni yìí mú ló ti torí ẹ̀ ń ṣe nǹkan tó tó yìí fúnra wọn. Ṣáà ní sọ wípé ó tó torí, ṣé àní sọ wípé ó tó torí ẹ̀? Ìyẹn àwọn eléyìí náà ní èrò, àwọn dẹ̀ mọ bọ́n ṣe ń tọwọ́ bọ̀, because à ń jogún ni, àjogúnbá ni. Bọ́n ṣe ń tọwọ́ bọ àwọn ìyá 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 wa lórí ńgbà yẹn náà làwọn eléyìí sì gbé kinní yẹn sọ́wọ́ láti máa tọwọ́ bọ àwọn èèyàn lórí, torí wípé ọ̀nà àti jẹ wọn, ọ̀nà àti lo Ferrari wọn, ọ̀nà àti láti wọn òun nìyẹn. Ó mọ òótọ́ ọ̀rọ̀, ṣé òótọ́ ọ̀rọ̀ yẹn tó fẹ́ fún wọn lówó? Ẹ mọ iye tó ń gbà tán bá kóyàn lọ sí àjì. Ṣọ́ máa bọ́ síta ń sì sọ fún yín pé àìrọ́ o, Saudi Arabia gan wọ́n ti ṣe ọtí halal, wọ́n ti ní sìgá halal. The Saudi Arabia gan, àwọn gan ti ní anything tó bá wù ẹni kó ṣe. Ṣọ́ lè sọ bẹ́ẹ̀? No. But tírú àwọn eléyìí, àwọn afá ńlá ńlá yìí, ẹ wo.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé àwọn nǹkan kan wà tá a kà níbi tó yẹ pé bí wọ́n ṣe kọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ ká ṣe tú, àbí ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Alright, so ẹ wá yẹ ká gbé verse kan jáde ńsìn, ẹ wá bá wa kà, ẹ wá bá wa tú.
Yeah.
Ó yá, Mr. Korede, ẹ bá wa tú eléyìí.
Àkànbí, ẹ káàbọ̀ o.
From the believer their life, wealth, and wealth in exchange of paradise. The fight in the cause of Allah.
Ẹ má sọ bí k-word yẹn tẹ́ bá ti débẹ̀. Ẹ gbọ́.
Yes, mo máa sọ keyword yẹn. Allah has indeed purchased from the believers their lives and wealth in exchange for paradise. The fight in the cause of Allah and kill or are killed. This is a true promise binding on him in Torah, the Gospel, and the Quran, and whose promise is true than Allah's. So rejoice in the exchange you have made with him. That is truly the ultimate triumph.
Ó yẹ bá wa tú. Nǹkan tí mo tún mean by pé kẹ́ má pe ibi k-word yẹn ni pé ibi k-word yẹn máa sọ pé pine or unalive torí TikTok. Tẹ́ bá pe kinní yẹn kill yẹn, tẹ́ bá pè báyẹn, wọ́n lè strike wa. So ó yá, ẹ tú, ẹ ti kà tán, ó yẹ tú fún wa lédè Yorùbá.
So, no, èmi Yorùbá mi ò really dúró dáadáa.
Ẹ tú, ẹ bá ṣe lè tú, ẹ lè code mix.
Okay. Allah has indeed purchased from the believers.
Ẹ ti kà tẹ́lẹ̀ náà, ẹ kàn.
Yes, mo fẹ́ máa like mi gbọ́ Yorùbá dé level yẹn. Èdè mi ni o, ó dẹ̀ ń dùn mí pé mi gbọ́ Yorùbá dé level yẹn, ó ń dùn mí gan. So, bíi pé wọ́n ti fi jàrọ̀ fún wọn. Kí ni nǹkan tó fi jàrọ̀ fún wọn? Òun ni pé ìṣe ìtakùnkùn wọn, ọlá wọn, ìṣẹ̀mí wọn Àti ọlá wọn, wọ́n ti fi jàrọ̀ fún paradise, which is Al-Jannah. So they fight in the cause of Allah. Wọ́n jà sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n pa ní ojú ìjà yẹn tàbí àwọn tí wọ́n like wọ́n pààyàn, like àwọn náà dẹ̀ tún àwọn ẹni tó ń lọ bájà náà dẹ̀ tún pa wọ́n. So this is a true promise binding on him. So èyí ni like nǹkan tí tó ṣe ní àdéhùn fún wọn nínú Taurat àti Gospel and nínú Quran. And those who promise is truer than Allah. So like it's like a question. Like nínú verse kan nínú Quran, wọ́n ní inna wa'adallahu haqqan. Dájúdájú gbogbo promise tọ́lọ́run bá ṣe òdodo ni. So wọ́n kọ́ kí verse wọn sọ pé and those who promise is truer than Allah. So ta làdéhùn ẹ̀ tó fẹ́ jẹ́ òótọ́ tó ti ti Allah, which is Ọlọ́run? So rejoice, ẹ dunnú o, and exchange. So rejoice in the exchange you have made with him. So ẹ dunnú nínú gbogbo nǹkan tẹ́ ti fi jàrọ̀ sójú ọ̀nà Ọlọ́run, tẹ́ ti fi ṣe pàṣípàrọ̀ nípa ìwà dáadáa tẹ́ hù, nípa ìfi ayé yín sílẹ̀, nípa ìfi ọlá yín sílẹ̀.
Ẹ ti ẹ ti rí ẹ ti rí báyìí pé ti ń parọ́.
Yes.
Ẹ ṣe sùúrù sà.
Okay.
Ìwà dáadáa tẹ́ ẹ wù, ìfàyè sílẹ̀ kò sí ní nǹkan tó wà níbí. Torí ẹ̀ la ṣe ń sọ, torí Ẹ ṣe sùúrù, Mr.
Ẹ ó yá.
Korede. Mr.
Ó yá, mo gbọ́ yín.
Korede, Ẹ ṣe sùúrù. Tó bá pẹ́ ẹ ti máa ń wá síbí, ṣe rí ibí, mo tún sọ, mo tún sọ fáwọn tó bá wà nísàlẹ̀, àwa ò kí ń parọ́ ń bí.
Èmi náà ò bá yín parọ́.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣáà máa gbọ́ mi, ẹ dìyẹn mú.
Ó yá.
Ẹlẹ́ẹ̀kejì wípé àwa ka nǹkan kan, àwa tu tútù tá a wá tu kò wá rí bẹ́ẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Fact làwa máa ń sọ bí, because ká tó tú nǹkan, in fact, tá a bá tú nǹkan míì gbà míì, a tún máa lọ wo tafsiri ááyà yẹn.
Ó yá.
Kò jẹ́ ṣe tafsiri ẹyẹ kan là ń wà, lè wo méjì, mẹ́ta, mẹ́rin láti rí wípé nǹkan báyìí ni ó wà nù ááyà yìí.
Oh, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wá débì, ẹ wá ń tú another thing.
Ẹ má bínú, ẹ má bínú pé mo Ẹ má bínú pé mo parọ́.
Ẹ ṣe sùúrù. Nǹkan ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Nǹkan tó wà ń bì
Yes.
Ẹ hold on.
Nǹkan tó wà ń bì òun ni wípé number one, Allah ò kì í ṣe Ọlọ́run. Kẹ́ ẹ kọ́kọ́ dìyẹn mú, torí tẹ́ ẹ bá fẹ́ ìgbà míì, ẹ máa sọ pé òyìnbó Ọlọ́run ni God tó. English Quran dẹ̀ là ń kà yìí, wọn ò fi God síbí. Allah has indeed purchased from the believers their lives and wealth in exchange for paradise. Allah sọ wípé òun ti ra ẹ̀mí ẹ̀yin mùsùlùmí, ẹ ti fi ẹ̀mí yín trade àti ọlá yín, ẹ ti fi ṣe pàṣípààrọ̀, trade by barter. Ẹ gbé ẹ̀mí yín lẹ̀ kán pa yín in exchange for paradise. Tán bá pa yín, ẹ lè lọ sálùjọ náà. Òun lẹ fi máa rí ẹlòmíì tó máa gbé àdó olóró sínú, tó máa bọ́ sáàrin èrò nígbà òun ja jihad, òun fẹ́ pààyàn, òun fẹ́ para òun fún Allah, torí pé Allah ti ra ẹ̀mí yín, ẹ ti fi ẹ̀mí yín ṣe pàṣípààrọ̀ fún un. Ó wá tẹ̀síwájú, ó ní they fight in the cause of Allah. Ẹ máa ń jà sí ojú ọ̀nà Allah. Ẹni tó bá gbé
Ibo ni ibo lẹ́yìn ti rí àdó olóró tẹ́ sọ yẹn nǹkan tẹ́ kà?
mo ti- mo ń fún mo ń fún yín lẹ́gzámpù ní kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yẹn kò sí Example iṣẹ́ eré yẹn kọ́ ló wà níbí, torí wọn ò ní sọ pé ọ̀n kọ good deeds.
Example èmi náà fún yín lẹ́ẹ̀kan. Example àdó olóró ńkọ́?
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Wọn ò fi good deeds síbí. Tó bá fi good deeds síbí, àsọ pé iṣẹ́ eré ló ń sọ.
Ó yá, mo ń gbọ́ yín.
Ṣe guess, fight ló wà níbí.
Ó yá, mo ń gbọ́ yín.
Fight, not good deeds. So nǹkan nǹkan nǹkan
Tù kí ló fi ń jà bí kẹ mú àdó olóró kẹ gbé sára, táwọn èèyàn bá ń ṣe àjọyọ̀ tó ń jó, wọ́n bá tó 1 million, kẹdẹ lọ́dún gbà ọ̀kẹ́ pa wọ́n.
Now ó ní ó ní ó ní they fight
Bẹ́ẹ̀ ṣe ń jà sójú ọ̀nà Islam nìyẹn.
Nítorí pé wọn ò ṣe Islam, àbí?
they fight in the cause of Allah and are unalive or are unalived.
Torí àwọn tẹ́ pa yẹn, torí wọn ò ṣe Islam, bẹ́ẹ̀ ni. Ẹ jà sójú ọ̀nà ẹ̀sìn Islam, kẹ pààyàn àbí kẹ kú síbẹ̀.
This is a true promise binding on him in the Torah, the Gospel, and the Quran.
Èyí ni ìlérí tòótọ́ tí Allah lòun ṣe nínú Bíbélì àti ìwé Tọ́ra àti Kùránì.
And whose promise is truer than Allah's promise?
Ìlérí ta ló jò òótọ́ tó ìlérí Allah?
So rejoice in the exchange you have made with him.
Kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀ pẹ̀lú pàṣípààrọ̀ ẹ̀mí yín tẹ́ ẹ ti ṣe pẹ̀lú Àláwù.
So kí ni nǹkan tó wà ń bí ìsìn? Kí ni nǹkan tá a tún bí? Kí ni nǹkan tẹ́yìn tú tí a tú dáadáa?
Tí a tú dáadáa bí a kò tún fún yín mi kẹ́ bá wa tú.
No, in fact, ẹ tú dáadáa, like exactly tẹ́ ṣe tú.
Like, it's actually the meaning in Yoruba.
Ẹ dẹ̀ sọ pé à ń ká àwọn àyà kan bí àtú dáadáa. Kí wàá ní ó make kí ló make sense
Quran four eighty nine ẹ jẹ́ kó kà á náà, a fẹ́ gbọ́ nǹkan látẹnu wọn. Mo gbọ́ wáyé ní nǹkan tá à ń tú àtú dáadáa. Ẹ fún wọn 489 kọ́ bá wa tú ká bí wọ́n ṣe máa tú.
No, no, no. Ẹ jẹ́ ká yanjú èyí tó wà nílẹ̀ yìí náà.
Náà ìkan náà ní pẹ̀lẹ́lẹ̀, ẹ ti yanjú ẹ̀, ẹ kàn lè máa sọ̀rọ̀ lọ, wọ́n fẹ́ gbè mí wá, ẹ kàn máa ṣàlàyé ẹ̀ lọ ṣe.
Okay, kí ni wọ́n exchange? No, ẹ má gbé page yìí lọ.
Gbogbo èèyàn ti rí gbogbo alámọ̀ lórí ẹ̀, kàn máa ṣàlàyé lọ.
Kí ló fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ báyìí?
Yes, so rejoice in the exchange you have made with him. So which exchange are they talking about?
The exchange is your life now in exchange for paradise. Ẹ lọ school now.
Ẹ̀wọ̀n ẹni sùúrù, ẹ̀wọ̀n ms, ṣé ẹ̀wọ̀n rí gíẹ̀sì yẹn àbí wọn lè tú Yorùbá yẹn?
Ah,
Èwo ló le fún wọn?
Kò no, kò
Ọ ẹ̀ka Gẹ̀ẹ́sì, ẹ sọ pé ẹ ò lè
Èwo ló le fún èwo ló le fún wọn nínú méjèèjì?
sí kò sí
ẹni Yorùbá yóò dán mọ́rán.
Kò sí èyí tó le fún nínú méjèèjì.
Ẹ rí Gẹ̀ẹ́sì ń bì. Ó ní you are in, ó ní Allah has purchased from you, the believers, your life and wealth
Allah ti fi ẹ̀mí yín ṣe pàṣípààrọ̀. Ẹ̀rọ àwọn Boko Haram tó máa lọ pààyàn, tó máa ṣe Allahu Akibaru, tó máa pààyàn lọ.
in exchange in exchange for paradise. Ẹ wá tún béèrè pé exchange wo náà ṣe ń bì.
Bẹ́ẹ̀ ṣe fẹ̀mí yín ṣe pàṣípààrọ̀ fún àlùjọ náà, wọ́n ní kẹ́ ẹ pààyàn àbí kẹ́ ẹ kú síbi tẹ́ ti fẹ́ lọ pààyàn fún wọn aláwù. Bí a kò yé yín, àbí èdè wo lẹ fẹ́ ká tún sọ? Pidgin àbí?
So question wo lẹ tún béèrè ń bì ká tó gbélé kúrò, ká tó gbé mi wá?
Yes, I have a very quick question.
Ms, ẹ fún wọn ní 489, wọ́n máa lè tú yẹn dáadáa. Ìyẹn ò pọ̀, àwọn òyìnbó tó kọ yẹn kéré. Ó dàpọ̀ àwọn wo ni àwọn ISWAP ló dàpọ̀ wà ń bẹ̀ yẹn, àwọn border Islam, yeah, borderhood.
Yeah, I have a very quick question.
So bóyá ẹ máa lè lágbọ́yé yẹn.
Yeah, mo I'm mo ń direct the question mi sí MS Baba àti Olówó Èkó. So, tó ń bá sọ pé watujahiduna fi sabilillah, like àwọn tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run, bí amwalikum wa anfusikum, pẹ̀lú ọlá wọn àti ẹ̀mí wọn.
Ẹ̀mí wọn, ok.
Yes.
Kí ni ọlá, kí ni ẹ̀mí?
Yeah. Ipe ẹ tiẹ̀ rówó, ẹ kọ́kọ́ ṣe data nù. Ipe ẹ ṣe sùúrù.
Ok, ọlá nìyẹn, ẹ fi jagun sójú ọ̀nà Islam, ok.
Yeah, ipe tiẹ̀ kọ́kọ́ rówó, ẹ ṣe data. Ẹ ń polongo Yorùbá fún àwọn èèyàn. Ẹ ń fi ọlá yín, ọlá tí nǹkan tẹ́ gbàgbọ́ tó ṣe.
Ẹ kí wàá ní ẹ̀mí wa? Ẹ̀mí wa ń kọ́?
Ah, gbogbo tẹ̀yìn ń sọ̀rọ̀ yìí náà, like ara ò fẹ́, ara ò kì í ṣòkúta, right?
Ok, ẹ̀yin lẹ fẹ́ ẹ fẹ́ yí Kúránì yẹn àbí? Ó ní ó ní ẹ máa gbọ́, ẹ wo bóyá sọ bẹ̀ yẹn.
Èmi Ọlọ́run ní Quran.
Ó ní kẹ́ ẹ pààyàn àbí kí wọ́n pa yín sójú ibẹ̀, ó sọ o.
Bóyá mò ń gbọ́ yín.
Ká ló kàn sọ pé ẹ̀fẹ̀ mi ń ṣe pàṣípààrọ̀, ó kó dẹ̀ dákẹ́, ṣe pé ó yàtọ̀. Aláàyànnà náà ọbẹ̀ yẹn torí irú ẹ̀yin báyìí náà ni.
Ẹ ìgbà tó wọ́n wọ́n jagun gbà yẹn.
Ẹ máa gbọ́ ms, ẹ mọ̀ tó yẹ ká ṣe fún wọn sí ms. Ẹ lè fún wọn ní ta tó ka bíbá, ẹ lè fún wọn ní Quran 5101 àti Quran 33:36, kọ́ gbọ́ nǹkan tán lásán mi méjì yẹn. Ọ̀rọ̀ Quran tó bá ṣe sọ, bó bá ṣe wà ní kẹ́ ṣe tú.
Ẹ tún gbé àwọn.
Ẹ má fi kún, ẹ dẹ̀ má yọ kúrò.
Ó yá, ìgbọ́.
Allah àti Muhammadu ní ìwọ tó bá yọ àbò fi kún, ó lè gbé ni fún ẹ. So ẹ má jẹ́ kí ègbé Allah wà lórí yín. Bí Allah àti Muhammadu bá ṣe sọ Kùránì ní kẹ́ ṣe sọ, àwa ò fi kún, àdẹ yọ. Ó ní kẹ́ ẹ pààyàn àbí kí wọ́n pa yín sójú ẹ̀, torí ẹ ti fi ẹ̀mí yín gba pàṣípààrọ̀. Ọ̀rọ̀ yẹn ti clear, ẹ lè defend ibẹ̀ yẹn jọ. So wọ́n máa fún yín ní méjì. Nǹkan tẹ́ bá rí nínú Quran bẹ́ẹ̀ ni kẹ́ ṣe kà, Quran 5101 àti Quran 33:36. Ọ̀rọ̀ tá láti Muhammadu bá sọ, ẹ má jiyàn, ẹ má fi kún, ẹ má yọ kúrò. So alágbọ̀yé pé ẹ fẹ́ gbèjà Islam níbọ̀, Quran ti kọ́, ẹ lè yí, ẹ lè kò síbẹ̀ yìí fẹ́ yí.
Wọn ka ilé.
Nu ẹ̀yin ní kẹjẹ́ kájọ kà á fún wọn, wọn ní nǹkan yẹn bá wí. Ẹ ṣe pápápá, ẹ mọ̀ kọ́ máa kírun, ọjọ́ ti lọ.
O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
do not ask about any matter
má ṣe béèrè nípa ohunkóhun, ọ̀rọ̀kọ́rọ̀ o,
which, if made clear to you, may disturb you.
tí wọ́n fi hàn ẹ́ gbàdàgbà gàdàgbà tó ń rí báyìí lójú fóònù, ojú screen yẹn, àwòrán ẹ̀ báyìí, ẹ̀rọ amóhùnmáwòrán ẹ̀ tó ń rí Kùránì yẹn, má ṣe jiyàn.
But if you inquire, But if you inquire about what is being revealed in the Quran,
Msd phobia kan tó bá jẹ́ pé ó ń yọ ẹ́ lẹ́nu, má jẹ́ kó yọ ẹ́ lẹ́nu.
But if you inquire about what is being revealed in the Quran,
Tó bá ti jẹ́ nípa nǹkan tá a fi hàn ẹ́ nínú Kùránì ni o, nípa Kùránì, nǹkan tí Kùránì sọ, wọ́n ní wọ́n máa jẹ́ kó yé ẹ, wàá rí gàdàgbà gàdàgbà, ó máa hàn sí ẹ o.
it will be made clear to you. Allah has forgiven what was done in the past.
Torí pé ẹ mọ̀, ẹ fẹ́ máa jiyàn, ẹ fẹ́ fi kún Kùránì.
Allah lòun ti dáríjì ẹ̀ bí ìgbà àìmọ̀ ẹni.
And Allah is all forgiving, most forbearing.
Allah lòun dáríjì ẹ̀, ó nítorí òun lòun mọ̀ jù. So ẹ wá gbé 33 30 30 ẹ̀hẹ́n.
It is not it is not for a believing man or woman
Eléyìí ti yanjú ọ̀rọ̀ yẹn. Ṣé ń gbọ́? Kò sí fún Muslim ọkùnrin àbí obìnrin
when Allah and His Messenger decree a matter
tí Allah àti Muhammadu bá ti sọ nǹkan kan nínú Kùránì, wọ́n gbélé báyìí, orí báyìí gbà,
to have any other choice in that matter.
Ó ò gbúdọ̀ rorí pé o fẹ́ lọ́pọlọ ẹ. Tí Allah àti Muhammadu bá ní wọnú náà, bẹ́ẹ̀ wọ náà ni. Tó bá ní di transformer mú, wàá dì í mú. Tó bá ní pokùnso, pokùnso ní. O ò gbúdọ̀ rorí ẹ pé, ah, èmi náà ní nǹkan báyìí náà o, ò ń ṣe Muslim. Ṣé ẹ lágbọ́yé ẹ̀?
Indeed,
Ṣe rí pokùnso nínú verse
No, ṣe ẹ lágbọ́yé àbẹ́ ẹ̀ ni?
Àgbọ́yé mo ní níwọ̀nba, ó lè má tó ti yín.
So ẹ sọ kí wá ló sọ ń bẹ̀ yẹn, ẹni tó bá ṣe kí ni?
Like ẹni tó bá kó
Ms ti sùn ni.
Mo wà ń bí okay. Indeed, whoever disobeys Allah and His Messenger
Àgbọ̀ ẹ ti dákẹ́. Ẹnikẹ́ni tó bá wá tí ò gbọ́ràn sí Muhammadu àti Allah lẹ́nu
has clearly gone far astray.
Allah àti Muhammadu lẹ́ẹ̀ ti ṣìnà, ẹ ti dẹni ẹni ègbé, ẹni ẹ̀kọ́. Tí Kùránì bá fi nǹkan hàn yín, ẹ gbọ́dọ̀ láti sọ sí a b no. Kùránì sọ báyìí, ẹ sọ bẹ́ẹ̀ ni. So ẹ padà sórí verse yẹn, kọ́ máa kà lọ 489. A fẹ́ kírun, Àkànbí ẹgbẹ́rún dúró ẹjọ́.
Well, ṣe rí verse tẹ̀ka yìí, Surat Al-Ahzab, verse 36 10.
Tí wọ́n fẹ́ kà jáde, akànfẹ́ lè fún yín ní wáàsí ni ọ̀rọ̀ Kùránì pé bá ṣe rí ni kẹ́ ṣe kà.
Wọ́n máa òun
Ms ẹgbẹ́ 489 jáde, Àkànbí fẹ́ pè nǹkan lè kírun, ọjọ́ ti lọ.
ìtumọ̀ ìtumọ̀ mẹ́ta mẹ́ta ni.
Mo ti fẹ́ gbé jáde, mo ti fẹ́ gbé jáde.
Àkọ́kọ́ ni ìtumọ̀ mẹ́ta ló ní. Àkọ́kọ́, that verse is explaining total submission to the Prophet.
Ẹ má ẹ má ẹ so kí wàá là ń sọ fẹ́yìn náà pé kẹ́ ṣe fún ọ̀rọ̀ Allah àti Muhammadu. A mọ nǹkan tó bí, a mọ nǹkan tó bí kínní bá kan sọ fún yín nǹkan tó wà ń bẹ̀ pé ọ̀rọ̀ tá Allah àti Muhammadu bá sọ, ẹ má jiyàn sí báyìí. Ẹ jẹ́ ká lọ bí tá à ń lọ. Ẹ ka Kùránì bó bá ṣe kọ́, kẹ̀dẹ̀ tú fún wa bó ṣe wà ń bẹ̀.
Ẹ jọ tẹ tẹ ẹ bá ti Tẹ ẹ bá ti débi k word yẹn, kill yẹn, ẹ sọ pé ẹ ní unalive.
Ẹ má pè síta, ẹ kàn kọ̀ọ̀kan tí wọ́n kọ kẹ̀dẹ̀ sọ síta, ẹ má fi kún, ẹ dẹ̀ má yọ kúrò. Ẹ ṣe k-word yẹn, ẹ lè sọ pé ọ̀nà life ọ̀kẹ́ sọ ní Yorùbá pípa. Ẹ ṣe.
They wish you would disbelieve as they have disbelieved, so you may all be alike. So do not take them as, okay, allies unless they emigrate in the cause of Allah. But if they turn away, then seize them and pa wọ́n whenever you find them, and do not take any of them as allies or helper. Yes.
Ká wo bí yàbá ṣe máa ń tu lẹ́yìn náà ṣe máa ń tu. Ẹ mọ̀ pé ní àkín tu dáadáa.
Yeah, máa tu tẹ́ṣe máa ń tu, máa dẹ̀ tu ní àgbọ́yé tèmi náà.
Irọ́, ẹ tú gangan, ẹ tú ní ẹ tú bó ṣe wà yìí.
Méjèèjì náà. Yes, wọ́n máa tu tẹ́.
Àgbọ́yé tiyín, àgbọ́yé tiyín gangan ló
Ẹ tú àgbọ́yé tí
So wọ́n
dáa.
ẹ tú tí
fẹ́ kí ìwọ náà ṣe àìgbàgbọ́ gẹ́gẹ́ báwọn náà ṣe jẹ́ aláìgbàgbọ́.
Àgbọ́yé wọn ti yàtọ̀ sí ohun tí wọ́n kọ sílẹ̀.
No, àgbọ́yé mi ò yàtọ̀ sí nǹkan tó ń kọ sílẹ̀, ọmọ Ṣakí. So they wish you would disbelieve as they have disbelieved. Wọ́n fẹ́ kí kò jẹ́ aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ aláìgbàgbọ́. So you may all be alike. So irú ìró yín ó padà dìbòrùn. So do not take them as allies. Like bí kí wọ́n sọ pé má gbára lé wọn unless they emigrate in the cause of Allah. Àyàfi tí wọ́n bá jáde wá sí ojú ọ̀nà Ọlọ́run. But if they turn away, ṣùgbọ́n tí wọ́n bá yí, tí wọ́n bá kọ ẹ̀yìn dá ojú ọ̀nà Ọlọ́run, right, then seize them. Ẹ kó wọn ní pápá mọ́ra, kí ẹ sì pa wọ́n. Wherever you find them, kí ẹ sì pa wọ́n.
Yẹn
And wherever you find them, any ibi tẹ́ bá ti rí wọn, do not take any of them as allies or helper. Ẹ má gbára lé wọn, ẹ sì má jẹ́ kí wọ́n jẹ́ olóore fún yín, ẹni tẹ́ mọ̀ràn kan oore fún wọn. So ṣé bí bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí n tún níyàwó?
Wò yí bẹ́yìn lẹ kà nǹkan tẹ tu, ọ̀rọ̀ tẹ́ ń sọ òye wa náà. Ṣé nǹkan tẹ kà kọ́ lẹ̀ ń tu ni?
No, no, ṣe okay, no, no, no.
Ẹ dẹ̀ ní ẹ má ẹ má sọ pé báyìí fẹ́ kẹ́ tu.
Ṣé mo Ṣé mo
Ṣé nǹkan tẹ kà lẹ tú là ń béèrè? Àwọn ò mọ̀. Ṣé nǹkan tẹ kà lẹ tú?
Yes.
Ẹ má béèrè lọ́wọ́ wa nù.
Yeah, nǹkan tí mo kà ni mo tú. Ṣé mo tú dáadáa ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín? Ẹ má bínú.
Tẹ́yìn kà lẹ tú, ẹ kàn yín ní kẹ́ sọ. Ṣé nǹkan tẹ kà lẹ tú àbọ̀ kà sí yín lẹ́nu?
Yes. Ẹ kà sí mi lẹ́nu, of course. Ṣé bẹ́ẹ̀ ni wò lójú screen?
Ẹ ẹ̀ dẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ká tú, báyìí fẹ́ kẹ́ tú báwo?
Nǹkan tí mò ń kà lójú screen.
So nǹkan tẹ wá máa ń sọ ń sìn ni pé ẹni bá ṣe máa ń tú Kùránì bí kò dáa. So èyí tẹ́yìn tú ìṣó dáa àbí kò dáa, àyè ká béèrè lọ́wọ́ yín.
Ṣé tí mo ṣe tú yìí?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé ó dáa àbí kò dáa?
Quran ò sọ̀kalẹ̀ fún
No, ẹ tí ì dáhùn nǹkan tá à ń sọ. Ṣé bẹ́ẹ̀ ṣe tú iṣẹ́ tú dáadáa bẹ́ẹ̀ tú dáadáa?
Of course, linguistically, like pé kéèyàn tú èdè, mo tú.
Ẹ fẹ̀yìnbó lẹ̀, ṣé ẹ tú dáadáa bẹ́ẹ̀ tú dáadáa?
Mo sọ pé Mo tú English tán kọ sí báyìí dáadáa.
Olówó Èkó, ẹ jí kí wọ́n lo ìròrí wọn báyìí sì kan fi tu.
Ìjọba fẹ́ tú lọ́nà mi, à ń gbọ́ yín.
Ẹ tu pẹ̀lú ìròrí yín.
No, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó máa ní reason tẹ́ fi ní kí n canvas yìí. Mo fẹ́ kẹ́ sọ reason yẹn fún mi. Then do I don't need to be
Reason nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ní nǹkan tá a máa ń kà ń bì pé a kì í tú dáadáa, a dẹ̀ ní kẹ́yìn kà kẹ́ tú. Ó tán nǹkan tó yẹ ta kò rà ní ìdí tàbí ní kẹ́ tú. Gbogbo àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín lé lóko náà, wọ́n gbọ́ nǹkan dẹ̀dẹ̀ tú. So wá ń sọ pé ṣé ẹ fẹ́ tú lọ́nà mi àbẹ ti tú?
Ẹ ṣe.
Tèmi rí ẹ̀yìn àwọn èèyàn ti ń jí. Nàìjíríà nìkan kọ́, ìlú òyìnbó ní Nàìjíríà nìkan kọ́. Àwọn èèyàn ti ń dìde, àwọn èèyàn ti ń wake up, wọ́n ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Nǹkan táwa dẹ̀ fẹ́ nìyẹn, nǹkan tó lè gbé wá nìyẹn nínú ìrìn àjò yìí, because ẹ wo àwọn èèyàn, àwọn àáfàá ńláńlá tó jẹ́ pé wọ́n lè pè èèyàn wá wípé òkè, ẹ̀yin ìjọba, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dá. Láti ìgbà tán náà ti ń pa àwọn ènìyàn, ṣe gbọ́ pẹ́ lẹ́nu àwọn àáfàá ńláńlá yìí kán bọ́ síta, kán tiẹ̀ ṣe wáàsí fáwọn ìjọba yìí? Ṣe gbọ́? Ẹ wá ní kí àwọn èèyàn kan má dìde láti máa pe àwọn èèyàn wípé ilé ti yá díẹ̀díẹ̀, ilé ti yá díẹ̀díẹ̀, bá ṣe lè pọ̀ sí nìyẹn. Ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Ojú wo lẹ fi wò? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín náà? Ojú òní tiwa, no going back ni, but ìgbà wo ló máa jẹ́ mi ò mọ̀. Àkókò owó ní mi ò mọ̀, bọ́ mo mọ̀ pé ó máa ṣe lágbára lọ́wọ́ àṣẹ̀dá. God bless.